Ògo ni fún orúkọ Olúwa. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi tó bá rí broadcast lábẹ́ bó tilẹ̀ òǹkórí ojú òní tiwa. A ní bá wọn ká góńgó ṣọdún nílé ayé wa, a ní bá wọn ká góńgó ṣe ilé ayé o. Lábẹ́ bó tilẹ̀ òǹkórí, ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ wa lórí. Ẹ ojú ọ̀nà náà la ṣì wà. Ẹ mọ̀ pé ó ní ohun tí à ń ṣe káàkiri àti iṣẹ́ tí à ń ṣe. Ẹ mo kàn fẹ́ béèrè kankan lọ́wọ́ wa lálẹ́ yìí ni. Mi ò tí ì jáde, ṣùgbọ́n mo kàn fẹ́ béèrè kankan lọ́wọ́ wa lálẹ́ yìí ni. Nǹkan tí mo dẹ̀ fẹ́ béèrè kò pọ̀. Ẹ jọ, ọmọ Yorùbá, ṣé lótìtọ́ ni wípé aṣọ àgbà wà? Ṣé àwọn kan máa ń sọ wọ́n á ní má tẹ aṣọ àgbà mọ́lẹ̀ o. Àwọn kan á ní ẹ ò ní tẹ̀lẹ̀ lójú o. Àwọn kan á ní iṣẹ́ yẹn kó tó lè dáhùn, ó máa nílò aṣọ àgbà. So tí wọ́n bá sọ wípé aṣọ àgbà, ẹ jọ, àwọn ọmọ Yorùbá ni mò ń báwí níbi tọ́rọ̀ dé yìí. Mo máa júwe iṣẹ́ mẹ́ta kan fún wa, torí àwọn tó ń sọ wípé ṣé kò sí iṣẹ́ wòlíì mọ́, àti àwọn tó ń sọ wípé ṣé kò sí iṣẹ́ àfáà mọ́. Màá júwe iṣẹ́ alágbára mẹ́ta kan fún wa láìpẹ́ yìí. Màá júwe iṣẹ́ alágbára mẹ́ta kan fún wa tó yẹ pé tó o bá dán wò, wàá rí ní tó máa ṣẹlẹ̀ sí àwọn ta iṣẹ́ alágbára ni. Ẹ jọ, à ń build another page lọ́wọ́, Àpótí Ẹ̀rí Nazareth. Ẹ bá wa follow ẹ̀. A ti wà ní YouTube, ẹ jọ̀ọ́ ẹ lọ bá wa follow ẹ̀. A ti wà ní YouTube, ẹ jọ̀ọ́ bá wa follow ẹ̀. Àpótí Ẹ̀rí Nazareth, Àpótí Ẹ̀rí Nazareth, à ń build ẹ̀ lọ́wọ́. Ẹ jọ̀ọ́ ẹ bá wa dá sí YouTube wa nìyẹn. Òun náà àti ní Instagram, orúkọ yẹn náà ni Àpótí Ẹ̀rí Nazareth. So ṣé lótìtọ́ ni wípé aṣọ àgbà wà? Ṣé òtítọ́ ni wípé aṣọ àgbà wà? Dẹ̀ tí aṣọ àgbà bá wà, irú aṣọ àgbà mélòó ló wà? Èmi àti ìkan láàrin àwọn bàbá wa kan, àdìjọ ń fi ọ̀rọ̀ ju mi tó rọrọ̀ lórí ọ̀rọ̀ ìrìnàjò Yorùbá yìí lẹ́nujọ́ mẹ́ta yìí pẹ̀lú àwọn wòlíì kan. Àwa sọ̀rọ̀ kan pé aṣọ àgbà. I plead the blood of Jesus upon your life, Psalm 91. Ẹni tí ó jókòó síbi kọ̀kọ̀ gá ògo. Ẹ ṣé o, Tọ́lá Fákúnmójú. Ọlọ́run á wà pẹ̀lẹ́ yìí náà, Ọlọ́run á nífẹ̀ẹ́ yìí náà, ẹ ṣé. So bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, ṣé òtítọ́ ni wípé aṣọ àgbà wà? Tá bá sọ pé aṣọ àgbà, àwọn kan lè sọ pé aṣọ eégún, àwọn kan lè sọ pé aṣọ màlẹ́kà, àwọn kan lè sọ pé aṣọ tó bọ́ lára òkú, aṣọ tó kú wọ̀ last. Àwọn kan lè sọ pé àgbà tó kú tó fẹ́ ṣéǹjì aṣọ ara ẹ̀. Àwọn kan lè sọ pé kinní kan báyìí ni ó dàbí ìyẹ́ adìyẹ báyìí, wọ́n máa ń tà lọ́jà, wọ́n láṣọ àgbà. Èwo gangan láṣọ àgbà? Àwọn tó bá jẹ́ ọmọ Yorùbá gidi ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀. Mo fàsìkò yìí rán wa létí, àwa tá à ń ṣe àwẹ̀, àwa tí à ń gbà àwẹ̀, ẹ má bá wọn sí ń bẹ̀ o. Àwọn tó sọ wípé kò sí nǹkan tó ń jẹ́ àwẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ àdúrà, àwọn tó sọ pé kò sí nǹkan tó ń jẹ́ wòlíì, wòlíì ilé wọn ló travel, ló kú sájò. Àwọn tó ń sọ wípé kò sí ṣẹ̀ṣe, ẹ má dá wọn lóhùn o, ẹ má dá wọn lóhùn o, ìṣẹ̀ṣe wà. Àwọn tó dẹ̀ sọ pé kò sáàfà, ẹ má dá wọn lóhùn o, bó ṣe yé àwọn ọmọ nìyẹn o, àáfà wà. So mò ń fi àsìkò yìí rán wa létí, àwa tí a fẹ́ ṣe iṣẹ́ ààwẹ̀ yẹn. Àwọn kan ti ń béèrè lọ́wọ́ mi, nọ́mbà mi tí mo dẹ̀ fi síta, wọ́n ti da nọ́mbà yẹn láàmú jù, wọ́n ti da nọ́mbà yẹn láàmú jù, nọ́mbà tí mo fi síta. So ẹ jọ̀ọ́, tí n bá rẹni tó lè fi nọ́mbà ẹ̀ sílẹ̀ tí mo máa ní pé kí àwọn ènìyàn kí wọ́n pè é, torí àwọn mẹ́sẹ̀gì kan wà ní WhatsApp báyìí, ó lé ní 100, mi ò tiẹ̀ ṣí. Ó dẹ̀ ń dùn mí torí pé àwọn tó sẹ́ndì ẹ̀ sí mi, wọ́n wá fẹ́ kí n reply àwọn. So iṣẹ́ yẹn ó pọ̀, bọ̀tá bá rẹni tó lè yẹ kí n fi nọ́mbà tiẹ̀ náà lẹ̀ tó lè bá coordinate yàrá yẹn. Àwa tá máa jí lóru àwẹ̀ lọ́sàn-án, àwọn kan láwọn ní ọ̀sà, àwọn ò lè gbàwẹ̀ fún 40 days, torí 40 days la fẹ́ fi ṣe àtẹ́dẹ̀ ni. O ò ní jẹ yọ̀, o ò ní jẹ epo, o ò ní jẹ ata, o ò ní jẹ ẹran fún 40 days. Bó o ṣe wà nígbà tọ́lọ́run dá ẹ, Ló ṣe máa wà lọ́gànjọ́ òru, wàá dẹ̀ fèsì ògiri. Àwọn igun inú yàrá ẹ̀ ló máa fi fèsì, wàá fi wọ́n represent igun mẹ́rin àgbáyé. Ó máa mú àgbọn mẹ́ta dání, oníṣẹ́ tá máa fi àgbọn yẹn ṣe àti ìmọ́lẹ̀. But àwọn tí ò ní lè bá wa gbàwẹ̀ gbàdúrà aago 6 ìrọ̀lẹ́, ó ṣeé ṣe kó jẹ́ wípé ìṣọ́ òru nìkan làwọn máa lè bá wa ṣe, aago 12 sí aago 1 òru, aago 12 sí aago 1 òru. So a fẹ́ coordinate wọn, a pè yàrá yẹn ní yàrá agbára. So ẹni tó bá lè fún mi ní nọ́mbà ẹ̀ kó fún mi, màá hà díẹ̀, àwọn èèyàn lè máa bá mi pè á, lè bá mi coordinate ẹ̀, torí nǹkan tó wà wájú mi sìn ó pọ̀ díẹ̀. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní àwọn ohun tí ọmọ Yorùbá ń là kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀sìn ló kó bá wa. Ohun tó wá dùn mí jù ni wípé ẹ̀sìn Islam yìí, àwọn tó mú wá fún wa lọ́dọ̀ tiwọn, tó bá ti bímọ ló máa ń kọ́ bó ṣe ń jà. Tó bá ti bímọ, tó bá ti lọ sí skul ló máa ti ń kọ́ ọmọ yẹn bó ṣe ń lo àdá, bó ṣe ń lo bọn, bó ṣe ń lo idà ní ilẹ̀ Ísírẹ́lì àti ní ilẹ̀ Àràbù. Ṣùgbọ́n ńgbà tó dọ́dọ̀ tiwa, wọ́n ní àwa ò nílò ká máa lo ìbọn, ká máa lo àdá, ká ṣáà máa ka Bíbélì, ká máa kírun, a dẹ̀ bínú sí. Wọ́n ní Bíbélì ní idà tiwa, a dẹ̀ bínú sí. Àti ẹ̀rí àwọn bàbá tó gbàgbọ́ nínú Psalm tó dẹ̀ fi ṣe ogun ńlá, torí ọkùn ẹni nígbàgbọ́ ẹni. But ìtò wá di wípé àwọn Fúlàní ń wọ ṣọ́ọ̀ṣì, wọ́n ń pààyàn yìí, èyí tó wá di wípé àwọn agbébọn dédé yalé èèyàn lọ́ka mọ́lé, tí wọ́n á bá ìyàwó sùn lójú ọkọ ẹ̀, tí wọ́n á dẹ̀ tún pa ọkọ yẹn, tí wọ́n á dẹ̀ tún pa ìyàwó yẹn. Èyí tó wá di wípé kéèyàn máa rìn ní títì, kọ́ dédé lè mú, kọ́ dẹ̀ lagi mọ́, kọ́ dẹ̀ sọ́ lókúta, kọ́ dẹ̀ dáná sun yìí. Ẹ má jẹ́ àtọ́ra wa jẹ́. Mi ò sọ pé Sáàmù ò pé o, èmi náà ń kà á, ṣùgbọ́n oníkálukú wa nídìí ká rántí ilé ta ti jáde. Tóró ń ṣe wá ní kàyéfì, báwo làwọn baba ńlá wa gan ṣe ṣe tí àjèjì fi wọ àárín wa? Ìgbà tá a dá Nàìjíríà sílẹ̀, wọ́n ní pé ọ̀nà mẹ́ta ló pín sísà. Wọ́n ní Yorùbá, Haúsá àti Fúlàní, Yorùbá, Haúsá àti Ìgbò. Yorùbá, Haúsá àti Ìgbò ló fi bẹ̀rẹ̀ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Nàìjíríà. Now, àwọn wo ni Bòròró? Àwọn wo ni Fúlàní?
Dárúkọ wọn síbẹ̀ ń gbà yẹn láti lè.
Ìgbà tí wọ́n dá Nàìjíríà sílẹ̀, A ò gbọ́rọ̀ Bòròró.
Àgbọ̀.
Tọ́lá Fákúnmójú, wọn ní mo sọ bẹ́ẹ̀ nínú ìṣípayá, wọ́n máa pa àwọn lọ́balọ́ba àti ọ̀pọ̀lọpọ̀ láìpẹ́ yìí. Lórúkọ Jésù, ìṣẹ̀dá tiwa ò ní gbàbọ̀dè. Lábẹ́ bó tilẹ̀ òǹkórí, àwọn ò ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Gbogbo ènìyàn tó ń dá sí àdúrà yìí, tó ń ṣe àì lórúkọ Jésù Kristi, ayé ò ní fẹ̀jẹ̀ yín bọ ilẹ̀ lágbára Ọlọ́run. Ẹ gbọ́ mi dáadáa o. Kò sẹ́ni mọ̀lá Olúwadámiláre, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní prayer without action is work without nothing. I don't understand. You mean prayer without action is not perfect? Yeah, you are right. That's why àwa táwa ń gbàdúrà, a dúró sórí pé à ń gbàdúrà nìkan, à ń ṣe prayer fáwọn kan ni.
Tá bá ń tá a máa tọ̀ nítumọ̀ tó sọ yẹn, ìwé Yorùbá tó kàgbé.
Bẹ́ẹ̀ ni, à ń ṣe prayer fáwọn kan ni. Ìyẹn ni pé tá a bá ń ta, a máa tọ̀ ọ́.
Tá a bá tọ̀ wá dẹ̀ràn jù.
Tá ò bá tán wọn la. So ó ti yé mi nǹkan tẹ́ ń sọ. So a nídìí ká fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ó láwọn tá à ń ṣe prayer fún, àwọn ọmọ Yorùbá gidi là ń ṣe prayer fún, ṣó yé yín? So À ń ta, adẹ̀ ń tọ́.
Kó má bàa dìran àjòjì.
So now, nǹkan tí mo fẹ́ mú jáde ńsìn ó ní wípé báwo làwọn baba ńlá wa ṣe ṣe tó fi wá di wípé àwọn bóròró ló ń wọṣọ ológun wa. Báwo làwọn ẹ̀ka lẹ́mà oyè kan Ọládìméjì ẹ̀ àbí sàdẹ́ni. Ok, prayer without ceasing. Bẹ́ẹ̀ ni. So báwo làwọn baba ńlá wa ṣe ṣe tó fi wá di wípé àwọn Fúlàní àti bòròró ló wá ń wọlé, ló wá ń bímọ, ló wá ń gbalẹ̀ lọ? Báwo làwọn baba ńlá wa ṣe ṣe tó fi di bẹ́ẹ̀? Nígbà tí wọ́n dẹ̀ ṣẹ̀dá Nàìjíríà, wọn ò sọ wípé bòròró tàbí Fúlàní, wọn ò dárúkọ wọn. Ìdí àti ẹ má bínú, mo lè má lè dárúkọ gbogbo ènìyàn, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ọ̀run á máa gbàdúrà fún wa, ọ̀run ò ní fi wá sílẹ̀. Ẹ káàbọ̀, Ìdí àtàbí Nbọ́lá. Báwo làwọn baba ńlá wa ṣe ṣe? Ibo làwọn bòròró ti wá? Àwọn wo làwọn Fúlàní tó wá dogun? Béèrè béèrè, wọ́n wọlé Haúsá, wọ́n lé Haúsá lọ. Wọ́n wọlé Ìgbò, wọn ò dúró dédé, àwọn yẹn dúró tì wọ́n lọ́rùn. Wọ́n tún wọlé ilẹ̀ Yorùbá ló wá pọ̀ jù sí. Mo fẹ́ sọ àṣírí kan fún yín lénìí. Mo ti máa ń pariwo fún yín pé ẹ yé jẹran, ẹ yé jẹran, ẹ yé jẹran, bọ̀tẹ́lómi ò ní gbọ́. Ẹ lọ ṣàkíyèsí àwọn bàbá wa, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ a máa rẹ́rìn, wọ́n máa fún rẹ́rìn, wọ́n á ní Yorùbá ò ní bọ́m̀bẹ̀ torí wọn ò lè ṣe kọ́ má ṣe patí. Mo wá pé kí ni ìtumọ̀ yìí, sọ̀rọ̀ yìí mi ní ìtumọ̀ ṣá. Wọ́n á ní Yorùbá ò lè bọ́m̀bẹ̀. Mo ti ẹ̀gbọ́n táwọn dáàdi wa bàbá Akíntóyè tó ń sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bàbá Akíntóyè ní àwọn Fúlàní ní God láti máa sọ wípé Yorùbá o, àwọn ti finish wọn, àwọn ti fi wọ́n sínú ìdè Ọlọ́run. Bàbá Akíntóyè wọ́n ń sọ nínú ọ̀rọ̀, ó dà pé nínú prayer tí àwọn ọmọ Ọlọ́run ṣe fúnlẹ̀ Yorùbá láìpẹ́ yìí náà ni pé àwọn bòròró ń sọ pé àwọn Yorùbá o, àwọn ti finish Yorùbá. Ẹ ò mọ̀ pé Yorùbá ò lè ṣe kọ́ má ṣe patí. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká yára wa lọ́gbọ́n níbi tó dé yìí. Àwọn tó bá jẹ́ pé òye ò tí ì yé wípé ẹran kọ́ làwọn ń jẹ, èmi ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Àwọn tó jẹ́ pé òye ò tí ì yé wípé ẹran kọ́ làwọn ń jẹ, tó fẹ́ máa jẹ màálù, ẹjọ́ máa jẹ. Ṣùgbọ́n ìgbà tó bá ṣàdúrà, tádùrà ẹ bá ń tà sí, tó bá ṣiṣẹ́, tíṣẹ́ bá ń tà sí, ojú àlà. Àwọn ìran tiwa náà, wọ́n ní ẹran tí wọ́n tó ń jẹ. Àwọn bàbá tiwa, wọ́n máa ń lọ sóko, wọ́n á pe wújù, wọ́n á pa ẹmọ́, wọ́n á pò kété, ewúrẹ́, ògúfe, Àgùntàn wà.
Òbúkọ.
So ṣó ń yé wa now? Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ṣí ojú àwọn èèyàn wa kó ń bẹ̀. Ẹran ìyà, ẹran òkété, ẹran òbúkọ, ẹran àgbọ̀nrín, àgùntàn, ewúrẹ́, ehoro, wọ́n ti ṣí ojú àwọn baba ńlá wa kó ń bẹ̀, wọ́n dẹ̀ ti ṣí ojú tiwa náà kó ń bẹ̀. Màálù lọ ní ká máa jẹ. Ẹ wá gbọ́ eléyìí dáadáa. Gbogbo ẹranko tó kù ló máa ń bímọ tó pọ̀. Ehoro máa ń bímọ tó máa ń pọ̀. Adìyẹ máa ń pamọ́ tó máa ń pọ̀. Ẹyin tí ẹja bá yé, tó bá palẹ̀ kan báyìí, ẹ̀rù Ọlọ́run á bà yín. Ajá ń bí rẹpẹtẹ, ajá tà kí ń jẹ gan, ó ń bí rẹpẹtẹ. Wọ́n á tà á, wọ́n á tún bí mi. Àgùntàn kì í, màálù kì í bí ju méjì abẹ́yọ kan lọ. Ọdún kan dẹ̀ ni.
Ó dẹ̀ níye tó ń pa lójúmọ́.
Ó dẹ̀, ẹ wá wo bí màálù ṣe wá káàkiri ayé tó.
Òun ló pọ̀ jù.
Ojoojúmọ́ ni wọ́n pa. Ọ̀rọ̀ wo ni àwọn Fúlàní máa ń sọ sí etí màálù tó bá ti fẹ́ tà?
Tó fi ń pọ̀.
Tẹ bá ti rà, tẹ fún wọn lówó, tẹ fẹ́ máa lọ báyìí, wọ́n máa fa etí ẹ̀, wọ́n á sọ̀rọ̀ sí. Ọ̀rọ̀ wo ló máa ń sọ sí etí ẹ̀? Ẹ̀yin Yorùbá, kò bá dáa o tí ẹ bá gbóhùn wa lóore. Nǹkan ò ṣe mí, nǹkan ò ṣe mí ni kì í jẹ́ kí wèrè gbádùn, òun ni kì í jẹ́ kí wèrè sàn. Màmá kan sọ̀rọ̀, Màmá yẹn ní àwọn ti try, tó bá jẹ́ pé ti pé bóyá wọ́n ń ṣe nǹkan wípé kò dáhùn. Ẹ tí try tó náà nìyẹn o. Tẹ bá try títí ẹ kàn òótọ́, àwa náà ń rarọ́, ṣùgbọ́n ṣá ò stop. Tẹ bá ní pé torí pé ẹ ti ra irọ́, ẹ rà ẹ wó òótọ́ mọ́, mọ́mí ẹ̀yin lẹ́mọ nìyẹn o. Èmi ò ní parọ́ fún yín. Arán mi sí ìran mi ni, ìran Yorùbá la rán mi sí, gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, gẹ́gẹ́ bí ikọ̀ Ọlọ́run fún ìran yìí, gẹ́gẹ́ bí ẹnu Ọlọ́run, gẹ́gẹ́ bí ojú Ọlọ́run fún ìran yìí, gẹ́gẹ́ bí aṣọ́bodè láti máa pariwo. Ìran Yorùbá la rán mi sí. Tó bá jẹ́ pé òyìnbó la rán wọ́n sí, ìwọ ló mọ̀. Ọ̀gá tó kọ́ mi níṣẹ́ máa ń sọ̀rọ̀ kan. Bàbá táwa sìn tó ráwọn kan wọn lórí ọ̀fẹ́ àti sìn lábẹ́ ẹnikẹ́ni, ó ṣàfẹ́ dọ̀gá láàrin ìṣẹ́jú kan ni. Bàbá yẹn ní ọmọ tí ẹnu mi ò bá ká, ọmọ tí ọ̀rọ̀ ẹnu mi ò ká, àdúrà mi ò lè ká o. Bàbá Akínlẹ́yìn ọ̀run rí ẹ. Á ní ọmọ tí ọ̀rọ̀ ẹnu mi ò bá ká, kó má retí pé bóyá àdúrà mi á ká wọn o. Kí ló tí mo fẹ́ mú jáde? Ǹjẹ́ mọ̀ pé àwọn bòròró yìí, àwọn fúnra wọn, wọn kì í jẹ àwọn ẹran yìí, wọn kì í jẹ. Àwọn bòròró yìí wọn kì í jẹ, wọ́n dẹ̀ ń tà. Kí lẹ rò pó fà á àwọn tó ń tà fún wa ká máa jẹ, wọn ò kì í jẹ? Kí lẹ rò pó fà á tí àwọn tó ń ta ẹran fáwọn ìyá wa ta fi ń ṣe patí, ta fi ń ṣe òkú àgbà, ta fi ń ṣe wedding, bá a ṣe wedding òun la máa lò, bá a ṣòkú àgbà màálù níra yìí. Ẹ gbọ́ dáadáa, ó ní ọ̀pá kan tí wọ́n máa ń lò tó bá dénú gbó. Ọ̀pá yìí ni wọ́n fi máa ń control àwọn màálù nìkan kọ́, oríṣiríṣi abàmì ẹran ló máa ń control. Àwọn tá a bá ṣí lójú tó bá róore ọ̀fẹ́ láti lọ wọ́ọ̀tì wọn, oríṣiríṣi ẹran ló máa ń control, oríṣiríṣi ẹran ló máa ń control, ṣùgbọ́n màálù ló máa ń pọ̀ jù. Àwọn míì ń bẹ́ran sùn. Ẹran màálù kì í ṣe ẹran tó yẹ kẹ́ máa jẹ. Ogun tó ń bọ̀ yìí, ẹni tó bá ń jẹran màálù ó lè bá lọ kí n là fún yín. Ṣé mọ̀ wípé tó bá fẹ́ ṣe ìdìbò wọn, ìwọ̀nba làwọn tẹ máa rí tó máa kọ́kọ́ forúkọ sílẹ̀. Hallelujah ma, ọdún ayọ̀ ẹ̀, hallelujah sir, ọdún ayọ̀ Hakeem. Deborah Osindeyinde wọ́n ní they prefer bone than meat. Fulani are evil. Well, I mean, I'm not saying that, but if you think so. Tó bá fẹ́ ṣe ìdìbò, ìwọ̀nba làwọn tẹ máa rí tó máa lọ register. Ṣùgbọ́n tó bá dijọ́ ìdìbò, ẹ̀ẹ́rí ọmọdé, ẹ̀ẹ́rí àgbà, ẹ̀rẹ́ni tó yẹ kó ṣe, ẹ̀rẹ́ni tó yẹ kó ṣe, wọ́n máa ti pọ̀ jù. Ẹ gbọ́ eléyìí dáadáa, kò sẹ́ni tó lè bá wọn contend tí ò bá lè gbàdúrà. Tó o bá ní nǹkan tó gbójúlé, ò lè bá Fúlàní contend kó win. Ẹ má jẹ́ àtọ́ra wa jẹ. Ẹ bọra pọ̀ láàrin àwọn tó ń wá bá wọn dìbò. Ẹ máa gbọ́ sétí báyìí. Ẹbọra pọ̀ láàrin àwọn tó ń wá bá wọn dìbò. Wọn kì í ṣe ẹni tó yẹ kí èèyàn fi ojú bọ̀rọ̀ kéèyàn fi bá ṣe láyé. Now, kí wá ní solution? Solution ni wípé kí a mọ irú ẹ̀dá tí àwa fúnra wa jẹ́. Wọ́n ti lo páyépáyé fún àwọn ìran Yorùbá jù. Ẹran màálù yìí náà dẹ̀ ni. Ẹlòmíà tún máa lu ìyàwó ẹ̀ tó bá ṣe bẹ̀ tí ò bá fẹ́ràn sí. Ìyàwó mi àná ó fún mi lóúnjẹ, kò fún mi lẹ́ran. Ẹran yìí náà ni. Á ta ìyàwó ọmọ ẹ̀, á ta lọ́fà. Á nítorí pé kí ni o? Torí pé ó fún mi lọ́bẹ̀, kò fẹ́ràn sí. Ẹran yìí náà ni wọ́n ti fi ra iye gbogbo àwọn èèyàn wa. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ìran Yorùbá, ẹ yé jẹ màálù mọ́ ní sáà tá a wà yìí. Ọ̀tá ò ní gẹ̀ẹ́tì yín o. Ee.
Kò sí ẹran tó pọ̀ tó màálù láyé. Ehoro bímọ ju màálù lọ, ajá bímọ ju màálù lọ, ẹja bímọ ju màálù lọ, ẹdìyẹ bímọ ju màálù lọ. Ẹ ṣe ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ ó bímọ ju màálù lọ. Ẹlẹ́dẹ̀ ò pọ̀ tó màálù sà. Ẹ lọ sí kára, ẹ lọ wo bí ẹ lọ wo inú gbó tó ti ń kó wọn jáde. Ọmọ Yorùbá, ẹ̀yin ni mò ń ké sí. Má sọ fún babaláwo pé kò mọṣẹ́ mọ́, má sọ fún wòlíì pé kò mọṣẹ́ mọ́. Ó kí ni nǹkan tó ní kí Yorùbá máa jẹ láti pilẹ̀ṣẹ̀? Kí ló dé tẹ́ ẹ jẹ́ kó kó yín lọ lóyìnbó tó lọ ń fún yín níjẹkújẹ jẹ? Ẹlòmíì ti ní ìtọ̀ ṣúgà.
Látàrí oúnjẹ kó ń jẹ.
Ìjẹkújẹ tó ń jẹ ni àwọn mẹdẹmẹdẹ rádaràda. Àwọn ìyá tiwa ìwọ̀nba ló jẹ yọ̀, àwọn bàbá wa ìwọ̀nba ló jẹ ṣúgà, oyin ọ̀ríjínà, irú pẹ̀tẹ̀, irú woro, Ògìrì.
Ògìrì.
Ẹ jẹ́ ká padà sínú kinní torí ìlera pípé, ìlera lóògùn ọ̀rọ̀. Ohun tó wá dùn mí jù ni pé ìgbà tó wá ba gbogbo nǹkan wa jẹ́ pátá tán. Wòlíì ni mí o, kì í ṣe torí pé mo tẹ̀lé àfà àbí torí pé mo mọ babaláwo àbí torí pé mo tẹ̀lé wòlíì. Abí mi bẹ́ẹ̀ ni. Abí àwọn kan láàfà, abí àwọn kan lóníṣègùn látòdì ọ̀run wá, abí àwọn kan ní ìmùlẹ̀ ẹ̀rí tó jẹ́ pé májẹ̀mú tó fi múlẹ̀ látòdì ọ̀run wá, tó bá délé ayé, bó jẹ́ pé omi lásán lọ́bù, tó bá gbàdúrà sí á dáhùn. Tí ìsì ẹ ò bá dá ẹ lóhùn, ìwọ ni kó wára ẹ rí. Kí ló ń jẹ tí ò yẹ kó jẹ? Ìgbésẹ̀ wo ló yẹ kó máa gbé tó kì í gbé? Ìgbà wo ló dé òkun gbẹ̀yìn? Wọ́n ní bọ́mọdé ò lówó abúlẹ̀ sáré. Gbogbo àwọn nǹkan Yorùbá yìí ló ní ìtumọ̀, ṣùgbọ́n wọ́n ti fi ọ̀làjú, wọ́n ti fi palẹ̀ ẹ̀ mọ́.
Ọmọdé olóògùn.
Ẹ ṣe, wọ́n ní bọ́mọdé ò lóògùn. Now, ohun tí mo fẹ́ mú jáde rèé o. Gbogbo ọmọ Yorùbá pátápátá tó ń ṣe politics, gbogbo ọmọ Yorùbá pátápátá tó ń ṣe Islam àbí Christianity, ẹ jẹ́ ká fira wa ṣọ̀kan báyìí. Ẹ jẹ́ á gbọ́ra wa yé báyìí. Muslim ni ẹ, oníṣẹ̀ṣe ni ẹ, kò kọ́ nǹkan tó wà ńlẹ̀ yìí. Wọ́n ti dé gbogbo igbó, wọ́n ti wà káàkiri, wọ́n fẹ́ gbalẹ̀. Wọ́n láwọn amísírì láàrin wa lóríṣiríṣi tó ń fún wọn ní information kan tó dé. Ìmí ti di Yorùbá tán sádùúgbò, ìmí ti bímọ sádùúgbò, ẹlòmíì ti fìmí ṣèyàwó. Ẹ̀ẹ́dẹ̀mọ̀ pé oníṣẹ́ tó wá jẹ́, wọn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ti lé ní 40, 50 years, 60, 70 years tó ti ń ṣe kinní yìí bọ̀. Wọ́n kàn bìlí ìpásìkò ti tó láti strike ní Ọlọ́run dẹ̀ ní fún wọn ṣe. Ọ̀rọ̀ nípa ìdìbò tó ń lọ́mọ́ wọn pé ọ̀pọ̀lọpọ̀ fẹ́ gbọ́ pé kí ni Olúwa wí. Mo máa padà sọ̀rọ̀ lórí ẹ̀.